Àárọ̀ yìí náà kọ́ ni mò ń ṣe content nípa Òkè Ìmẹ̀sí. Ó lágbára o. News tá a gbọ́ láìpẹ́ ò ní wípé Òkè Ìmẹ̀sí ti jọ́lọ́run nípè o. Òkè Ìmẹ̀sí is dead. Ah, ó lágbára. Ẹ jẹ́ ká ṣe ọ̀kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Jeff tí wọ́n sọ. Ẹ mọ̀ pé ńgbà tí mo ṣe fídíò yẹn láàárọ̀, mo ṣàlàyé, wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ a update wa wípé Òkè Ìmẹ̀sí is in coma, but now a ti gbọ́ pé Òkè Ìmẹ̀sí ó ti padà kú o. Òkè Ìmẹ̀sí ti kú o.
With a heavy heart, I am announcing to the world
Òkè Ìmẹ̀sí ti kú o.
Okemesi is dead. Bámidélé Olúwatópẹ́ Saint, àká Okemesi, is dead.
Olúwatópẹ́.
The doctor pronounced him dead at exactly 11:50 a.m. this morning. Today's date is 24th of February 2026.
11:50 a.m.
Okemesi is gone. So on behalf of the entire Bamidele family, I am announcing to the world that Oluwatope Bamidele Saint Okemesi is dead.
Ọ̀gá o. Òkè Ìmẹ̀sí.
We have taken the body to the morgue and I will communicate the rest of the arrangements to you guys. Let me use this medium to say a very big thank you to everybody that supported Okemesi during this entire period.
In fact, you tried. You tried.
I want to say a big thank you. God bless you to everyone that sent money. Gbogbo ẹ̀yin tẹ́ donate owó to the cause of Okemesi. God will continue to bless you. A ní fi irú eléyìí san fúnra wa. Ọjọ́ ó máa jìnnà síra wọn. Okemesi is gone. Ó dojú àlà. Ó dàrínà kù. To the entire Okemesi fans, God bless you for your support. Gbogbo àwọn tó turn up, gbogbo àwọn tó support, thank you, God bless you. To the entire Unscripted with Jeff Owolewa fans, thank you so much. God bless you for your support. To the entire
In fact, I will still play the video. Ṣé mọ̀ pé ní some hours ago òní mo post video yẹn tí mo sọ ọ̀rọ̀ ẹlẹ́yẹlé náà papọ̀ mọ́ Òkè Ìmẹ̀sí. Wọ́n ní wọ́n gbé wọn dìgbà, wọ́n gbé wọn lọ sí hospital bíi mẹ́ta. Ìgbà tí wọn ò wá gbà wọ́n, ó ní hospital tó ń treat wọn before. Àwa tá a bá ń follow Jeff program, níbi tí Òkè Ìmẹ̀sí ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wá ẹ̀ṣẹ̀ wá pè wọ́n pé kán máa gbé wọn bọ̀ sí, tó yẹ pé àwọn làwọn ń treat wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. But on getting there, the hospital, immediately coma ni bàbá wà. Wọ́n ní láti pass gas wọn ní ara ni, like for him to be able to breathe. And now Òkè Ìmẹ̀sí ó ti kú, ó ti kú. Gbogbo wa la mọ̀ pé wọ́n ṣàìsàn ráńpẹ́ láwọn ìgbà kan and wọ́n dẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ pé spiritual battle òun ni àwọn face before he now became crippled. He was crippled. In fact, ọ̀rọ̀ yẹn, story yẹn, ó long gidi gan and I believe àwa tá a bá ń follow gbogbo ọ̀rọ̀ yìí láti ìjọ́ yìí, a máa understand.
Public.
Kọ́lọ́run kó ṣàánú wa.
Gbogbo àwọn tó dìde, tí wọ́n support, tí wọ́n ṣe àdúrà, tó dẹ̀ send owó, God will continue to bless you.
Amen o, fáwọn tó support.
Then let me acknowledge the entire Nollywood. God bless you. God bless you. We gbogbo nǹkan tẹ́ ṣe pátá, gbogbo ẹ̀ pátá la rí. God will continue to bless you. Èèyàn ò ní ṣe dáadáa, èèyàn ò ní ṣe oore fún ẹ̀dá ẹgbẹ́ kọ́lọ́run máa san dáadáa fún ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ dìde tẹ́ support Òkè Mẹ̀sí, tẹ́ ṣe dáadáa.
fún Òkè Mẹ̀sí.
The entire Nollywood industry, tẹ́ ṣe dìde fún Òkè Ìmẹ̀sí.
Ọlọ́run
God will continue to bless you all.
Amen, amen o, Amen.
Ẹ ṣeun gan. I will be communicating the rest of the arrangements to you guys. Let me use this medium again to tell you guys, please stop sending money to that account. Okemesi is dead.
Stop sending the money to their account.
We are gonna deactivate the account because this video might not get to a lot of people.
Òkè Mẹ̀sí is dead.
This video might not get to a lot of people that might not understand what is really going on. That's why we are using this medium to tell you guys that please stop sending money to that account. God will continue to bless you. Ẹ ṣeun gan, ẹ kú ìdìde. Ọlọ́run á dáríjì Òkè Mẹ́sì.
Àmín o, àmín, àmín.
Ọlọ́run á dáríjì Òkè Mẹ́sì.
Àmín.
Ọlọ́run á tẹ̀ sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Thank you.
Àmín. Ah, ó lágbára o, ó lágbára gidi gan. Kéèyàn máa ṣayé eré ni, kéèyàn dẹ̀ máa ṣe dáadáa. Ṣebí ayé ti fẹ́ Òkè Ìmẹ̀sí, wọ́n ti gbọ́ ìtàn rẹ̀, nǹkan tó face, wọ́n dẹ̀ ṣe tán. Àwọn èèyàn ràn án lọ́wọ́, wọ́n ran Òkè Ìmẹ̀sí lọ́wọ́, wọ́n fún un nílé, wọ́n ń send owó sí i láti ràn án lọ́wọ́. Ẹ̀yin náà wá wò ó, ṣùgbọ́n àìsàn yìí náà sì tún ń bẹ lára wọn. Àìsàn tó kéré tó pọ̀ kò ní jẹ́ tìpín wa o. Ọlọ́run ó mọ̀ fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, ààbò rẹ̀ ó mọ̀ dájú lórí ayé wa. A ní rìn lọ́jọ́ tébi ń pọ̀nà láṣẹ Èdùmàrè. Òkè Ìmẹ̀sí ti lọ o. Àwa ni ká máa ṣayé rere, ká ṣe ní tó dáa, ká gbáyé ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá ń bínú ẹnìkan àbẹ́nìkan ń bínú yín, ẹ já ní ọkàn ìdáríjìn, ká ṣe ohun tó dáa, ká ṣe ohun tó tọ́lọ́run fẹ́, ká ṣe ohun tẹ́dùwà rán wa, ká má ṣe jura wa lọ náà. Torí ẹ ń bá gbọ́ story Òkè Ìmẹ̀sí náà láti ilẹ̀ lórí ọ̀rọ̀ spiritual attack at everything. Ìgbà míì wà tó yẹ pé èèyàn ò ní ṣe nǹkan kan gan, kọ́lọ́n máa ṣàánú èèyàn náà ni, kéèyàn dẹ̀ máa kún fàdúrà. Òkè Ìmẹ̀sí ti lọ o. Òun ni mo ní kí n wá update wa. Jeff ti update wa pé this is what really happened. It's true. And kọ́lọ́n kó máa ṣàánú wa, káwa náà dẹ̀ máa kún fàdúrà kí ibi má ṣẹlẹ̀, kó má ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Káwa náà ká dẹ̀ máa ṣọ́ra, ká ẹ máa ṣọ́ra, kẹ̀ sì máa gbàdúrà. Òun ni wọ́n sọ, ẹ já máa ṣọ́ra ká sì máa gbàdúrà. Ta ló lè mọ ìgbà àti àkókò, àbí bọ́n ṣe kọrin yẹn? Ire o.